Ó ga ọ́, ẹ̀sùn tí obìnrin yìí tún fi kan Mercy Aigbe báyìí lágbára o. Èyí ga ọ́, ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Ibrahim Chatta àtọkọ tíyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ báyìí? Ṣẹ́yìn náà ti gbọ́ nípa fídíò kan tọ́rẹ̀ẹ́ Ìyábọ̀ Òjó tímọ́tímọ́ fi síta. Èyí lohun tó ṣẹlẹ̀ sí ọmọ Kazeem Adeoti, ọkọ Mercy Aigbe. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Títí di bá a ṣe ń sọ yìí lọ́rọ̀ náà ṣì ń ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu. Bẹ́ẹ̀ làwọn míì kò gbé tí àtọjú wọn gbọ́ fóun tó ṣẹlẹ̀ náà. Bá a sì ṣe ń sọ yìí, ọ̀rọ̀ ọ̀hún ti di ohun táwọn èèyàn ń gbà bí ẹni gbàgbọ́ ọtí. Báwọn kan ṣe ń sọ pé kò sóhun tó burú nínú ohun táwọn méjèèjì ṣe, bẹ́ẹ̀ làwọn míì ń sọ pé láì fàbàdà àwọn ò lè ṣerú ẹ̀ ń tàwọn. Ẹ̀yin náà fẹ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ó dáa, ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún yín. Ṣebí gbogbo yín lẹ mọ̀ Ibrahim Chatta, ọ̀kan nínú àwọn gbajúmọ̀ òṣèré Yorùbá tó mọ̀ ti fún tẹ̀dọ̀ eré tíátà, tí ó sì sípa tí ó lè kónú eré àgbéléwò. Ṣé ẹ mọ̀ pọ́kùnrin yìí ti fẹ́ òṣèré ilé wa tó rẹwà dáadáa ní Ọláyínká Solomon, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Ògo Mushin rí. Kì í ṣe pé wọ́n fẹ́ra wọn nìkan o, àwọn méjèèjì ṣàbíamọ fúnra wọn. Àkọ́bí ọmọ tí Chatta ní, ìyẹn Malik, èyí tí wọ́n bí lọ́dún 2008, Ọláyínká ló bí i fún. Òṣèré sì jọ làwọn méjèèjì. Lẹ́nu iṣẹ́ tí wọ́n ń ṣe yìí náà ni wọ́n ti pàdé. Ṣùgbọ́n ńgbà tó tó àkókò kan, àwọn méjèèjì pín gàárì. Wọ́n nínà àjọṣe náà kò wọ̀ mọ́, lóníkálukú wọn bá pọ̀ sókè rajà. Bó tilẹ̀ jẹ́ pé Ọláyínká fi àwọn ẹ̀sùn kan kan Ibrahim Chatta nígbà náà, èyí tó ló fà á tóun fi pín gàárì pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ ni Chatta, tí gbogbo èèyàn tún máa ń pè ní Bàbá Tápà náà jáde láti sọ pé òun ò kàn ráàyè ẹjọ́ wẹ́wẹ́ ni, òun ò sì fẹ́ máa ṣẹ́wọ́ sí mọ́tò tó ti ṣí. Ó lọ́pọ̀ àwọn ẹ̀sùn tí ọmọbìnrin náà fi kan òun kì í ṣe òótọ́ rárá. Yínká fọkọ míì, Chatta náà sì fẹ́yàwó míì. Kódà ọmọ gómìnà ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀ lọmọkùnrin tó jẹ́ ìyá Tápà náà fẹ́. Ṣùgbọ́n kò tọ́jọ́ kò tóṣù tí àjọṣepọ̀ àwọn méjèèjì pẹ̀lú ìyàwó ọ̀tọ̀ọ̀kọ tí wọ́n fẹ́ fi dàrú. Ń làwọn méjèèjì bá tún fọkọ àtìyàwó ọ̀tọ̀ọ̀tọ̀ ńgbà kẹta. Ọkùnrin kan tó forílẹ̀-èdè Amẹ́ríkà ṣe bùgbé tí wọ́n ń pè ní Mábìínú Orí ni Yínká fẹ́. Ó sì ti ṣàbíamọ lọ́ọ̀dẹ̀ rẹ̀ bá a ṣe ń sọ yìí, nítorí lọ́dún yìí ló bí ọmọkùnrin kan fún un. Ohun tó wáá ṣẹlẹ̀ ni pé àwọn tọkọ-tìyàwó yìí wálé láti ìlú òyìnbó tí wọ́n ń gbé. Wọ́n sì wà níbi àfihàn ìdákọ́ńkọ́ tí Tóyìn ṣe fún fíìmù rẹ̀ tí ó jáde lọ́jọ́ kẹfà oṣù yìí, èyí tó pè ní Ìyálóde. Bẹ́ẹ̀ ni Ibrahim Chatta náà wà níbi àfihàn fíìmù yìí. Nígbà tó di àsìkò tí Pasuma ń kọrin fáwọn tó kópa níbi ètò náà ní Ọláyínká, ọkọ rẹ̀ àti Ibrahim Chatta pàdé, ń làwọn mẹ́tẹ̀ẹ̀ta bá kíra wọn. Kì í ṣe pé wọ́n kíra wọn nìkan o. Níṣe ni Chatta so mọ́ ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ ọ̀hún, tó sì ń dì mọ́, tó sì ń dì mọ́, tó sì ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí létí, tíyẹn náà ń rẹ́rìn-ín. Àfi bí ìgbà táwọn méjèèjì ṣì wà lọ́ọ̀dẹ̀ ara wọn. Bẹ́ẹ̀ lòun àti ọkọ tí Yínká wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí, Mábìínú Orí náà so mọ́ra wọn, wọ́n dì mọ́ra wọn gidigidi. Bẹ́ẹ̀ ni Chatta ń kí i, tó sì ń so mọ́ ọ, tí ó tètè jáwọ́ lára rẹ̀. Lẹ́yìn èyí ni ọkọ Yínká gbé bọ́ńdù-bọ́ńdù owó náírà jáde, ló bá bẹ̀rẹ̀ sí í ná fún ọkọ ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ ọ̀hún. Ní Chatta náà ń rẹ́rìn-ín músẹ́ bí wọ́n ṣe ń náwó fún un. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé irú owó àlùsí wo lọkùnrin náà ń gbà lọ́wọ́ ọkọ ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ yìí. Wọ́n ní kò yẹ kó gbarú nǹkan bẹ́ẹ̀ láàyè. Wọ́n ní bó ṣe kí ìtàn ló yẹ kó pẹ̀yìn dà kó máa lọ. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé kò sóhun tó burú nínú tọkùnrin náà ṣe. Wọ́n láyẹ̀sí ni wọ́n ṣe fúnra wọn. Bí ìdààmú ni yóò sì jẹ́ tó bá pẹ̀yìn dà. Wọ́n ní ṣé Chatta náà wá kéré nú ayé ni àbí kò rówó rí? Wọ́n lòun náà fi pọ́n wọn lé ni. Àwọn tó sọ̀rọ̀ yìí ní nítorí pé wọ́n ti kọra wọn sílẹ̀ tí iná ò sì wọ̀ láàrin wọn mọ́, èyí ò sọ wọ́n dọ̀tá ara wọn, nítorí ọjà tọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀ ọ́. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ṣe ló yẹ káwọn tọkọ-tìyàwó tí wọ́n máa ń sọra wọn di ọ̀tá tí wọ́n bá ti kọra wọn sílẹ̀, tí wọ́n sì máa kó àwọn ọmọ wọn sí ọkọ tàbí ìyàwó wọn fi eléyìí kọ́gbọ́n. Tẹ́ ò bá gbàgbé bí Chatta ṣe kí ọkùnrin náà nìyí ńgbà tó ń ṣọjọ́òbí tó sì gbé sórí ìkànnì rẹ̀. Ṣùgbọ́n o, àwọn tó mọ bó ṣe ń lọ ti sọ pé bí Chatta bá dúró kí ọkùnrin tí wọ́n ń pè ní Mábìínú Orí tó jẹ́ ọkọ ìyá ọmọ rẹ̀ yìí kò kéré o. Wọ́n ní bó bá bẹ̀rẹ̀ kí pàápàá kò jáyò pa. Ìdí ni pé akátá ọkùnrin náà ni àkọ́bí Chatta, ìyẹn ọmọ tí Ọláyínká bí fún un wà báyìí. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni Malik ń gbé pẹ̀lú ìyá rẹ̀. Bí ò bá sì jẹ́ ọlá Ọlọ́run, ọlá ọkùnrin yìí àtìyàwó rẹ̀, ó ṣeé ṣe kí ọmọ náà má ní irú àǹfààní yìí. Èyí làwọn èèyàn fi ń sọ pé olóore lọkùnrin náà jẹ́ sí Chatta, ó sì yẹ kó ṣàpọ́nlé rẹ̀, kó kì í dáadáa. Bá a ṣe ń kàròyìn yìí, ọkùnrin mákẹ́tà fíìmù tó jọ́kọ fún arẹwà òṣèré ilé wa ní Mercy Aigbe kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o, orílẹ̀‐èdè Amẹ́ríkà ló wà. Nǹkan dáadáa ló sì bá lọ. Ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀, ìyẹn ọmọkùnrin kan ṣoṣo tó bí tórúkọ rẹ̀ ń jẹ́ Jamal, ló kẹ́kọ̀ọ́ jáde níléèwé girama lọ́hùn-ún tó sì ti ń múra láti lọ sí yunifásitì báyìí. Ní bàbá ọmọ yìí, Alhaji Kazeem Adeoti, bá tọkọ̀ létí, ó dìlú òyìnbó láti lọ́ọ́ bá ọmọkùnrin kan ṣoṣo tó bí náà yayọ̀ oríire yìí. Nínú ọ̀rọ̀ tó kọ láti fi ìdùnnú rẹ̀ hàn fún àṣeyọrí ọmọ rẹ̀ yìí ló ti ní, níṣe ni ẹ̀rín gba ẹnu mi pẹ̀lú bó ṣe ń kẹ́kọ̀ọ́ jáde níléèwé girama tí wọ́n sì tún ń gbà ọ́ wọlé síléèwé gíga fásitì. Ọmọ mi dáadáa, Jamal Adéjùwọ̀n, bó o ṣe kẹ́kọ̀ọ́ jáde níléèwé girama tó sì ń lọ sí yunifásitì báyìí, mo fẹ́ kó o mọ bí mo ṣe nígbàgbọ́ nínú rẹ tó. Mo mọ̀ pé agbára rẹ ká láti ṣe àṣeyọrí lórí ohunkóhun tó o bá ti fi ọkàn rẹ sí. Ohun ìwúrí tí ò lẹ́gbẹ́ ni bí ìwọ náà ṣe di ọkùnrin báyìí jẹ́ fún mi. Mo sì wà níbí láti ṣe kóríyá àti àtìlẹ́yìn fún ẹ ní gbogbo ìgbésẹ̀ tó o bá ń gbé. Mo kí ọ kú oríire lẹ́ẹ̀kan sí i, ọmọ mi ọkùnrin. Àwọn àṣeyọrí tó o ti ṣe jẹ́ àfihàn bí o ṣe jára mọ́ṣẹ́ rẹ tó. Mo sì mọ̀ pé àṣeyọrí rẹ máa jù báyìí lọ bó o ṣe ń tẹ̀síwájú sí i lágbára Ọlọ́run. Báyìí ni Kazeem Adeoti tó ní iléeṣẹ́ Adekaz ṣe kí ọmọ rẹ̀ kú oríire àṣeyọrí tó ṣẹ̀ṣẹ̀ ṣe yìí. Bákan náà làwọn òṣèré àtàwọn afẹ́nifẹ́re tí ń bá ọkùnrin yìí yọ ayọ̀ oríire náà, tí gbogbo wọn sì ń gbàdúrà pé ìbẹ̀rẹ̀ ohun rere ni yóò jẹ́ fún un lágbára Ọlọ́run. Lára àwọn òṣèré tó ti kí ọkùnrin yìí àtọmọ rẹ̀ ní Mercy Aigbe, Bùkúnmi Olúwaṣínà, Bímpé Akíntúndé, Ọmọ́wùmí Ajíbóyè, Madam Sajẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́yìn náà ti gbọ́ nípa fídíò kan tọ́rẹ̀ẹ́ Ìyábọ̀ Òjó tímọ́tímọ́ fi síta. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu òṣèré ilé wa kan tórúkọ rẹ̀ ń jẹ́ Tósìn Abíọ́lá, ṣùgbọ́n táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní ọmọ British. Òdú lòṣèré yìí láwùjọ àwọn eléré orí ìtàgé ńlẹ̀ wa kó tóó di pó kúrò ní Nàìjíríà tó sì gba London lọ, níbi tó ń gbé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Eré Saheed Balogun kan tó pè ní Ọmọ Bìrìtìkó, níbi tóṣèré yìí ti kópa tó jọjú ló gbé e dé gbangba. Ọ̀pọ̀ àwọn tó wà níta báyìí lè má fi bẹ́ẹ̀ mọ òṣèré yìí, ṣùgbọ́n àwọn tó bá rántí rẹ̀ yóò mọ̀ pé ọ̀rẹ́ lòun àti Ìyábọ̀ Òjó, kòríkòsùn ni wọ́n, ó sì lé lọ́dún 19 dáadáa tí wọ́n fi ṣọ̀rẹ́. Ní gbogbo àsìkò tí náà ọ̀rẹ́ wọn sì ń jó geregere. Ibi tẹ́ ẹ bá ti rí Ìyábọ̀ lẹ ti máa rí òṣèré náà. Wọ́n jọ máa ń lọ sílé ara wọn, wọ́n jọ máa ń raṣọ papọ̀, tí wọ́n sì jọ máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan papọ̀. Ọ̀rẹ́ wọn tó fowó wọ̀ jàre. Ṣùgbọ́n lójijì ní tirẹ́là gbá àárín wọn kọjá, ìjà náà sì le gidigidi. Lára ẹ̀sùn tí Ìyábọ̀ Òjó fi kan òṣèré náà ni pé ó lọ́ọ́ dọ́rọ̀ òun sílẹ̀ pẹ̀lú ẹnìkan tí wọ́n sì ń fóun ṣe yẹ̀yẹ́ lórí fóònù pé ara màmá òun kò yá, màmá òun kò gbádùn. Ṣé lóòótọ́ ni màmá náà sì ní àìsàn kan lára tó jẹ mọ́ ti ọpọlọ, èyí tó máa ń ní ṣe pẹ̀lú bẹ́ni tó mú ṣe ń hùwà, bó ṣe ń sọ̀rọ̀ àtàwọn nǹkan míì tó máa ń ṣe, èyí táwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ pé níṣe ni ó máa dàbíi pé ẹni tó ní ń gbọ́ àwọn ohun kan tó jẹ́ òun nìkan ni yóò máa gbọ́ tí ó sì máa dá sọ̀rọ̀. Àìsàn yìí ló ṣe ìyá òṣèré náà. Bákan náà ni wọ́n ní Tósìn yìí ló fa bí ìjà ṣe dé láàrin Dino Melaye, ọkùnrin olóṣèlú tí Ìyábọ̀ Òjó ń fẹ́ ńgbà kan, kó tóó di pé èdè àìyedè ṣẹlẹ̀ láàrin wọn tí wọ́n sì túká. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó fẹ̀sùn kan ọ̀kan nínú àwọn olùrànlọ́wọ́ rẹ̀ tórúkọ rẹ̀ ń jẹ́ Gbéminíyì Adégbọlá, ẹni tóṣèré yìí fẹ̀sùn kàn pé ó jí owó òun, ó sì tún máa ń lo àsùnwọ̀n ìfowópamọ́ tiẹ̀ fún àwọn oníbàárà dípò tòun. Ó lóun ló sọ gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ nílé òun fún obìnrin yìí. Ìyábọ̀ ní ọmọbìnrin tó mọ òun dáadáa náà ló lọ́ọ́ tú àṣírí òun fún ọ̀rẹ́ òun yìí. Ìjà náà le gidigidi, ọ̀rọ̀ náà sì dùn òṣèré yìí gan nígbà náà pé ọ̀rẹ́ òun tímọ́tímọ́ ń fi àìsàn ìyá òun bú u, tó sì tún sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa nípa àwọn ọmọ rẹ̀. Gbogbo àwọn tó sì bá wọn dá sí i kò rí i parí, lóníkálùkù bá wà lórí ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fáwọn èèyàn nígbà tóṣèré tí wọ́n ń pè ní Tósìn ọmọ British yìí jáde, tó sì ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú oníròyìn kan nípa bí nǹkan ṣe ń lọ pẹ̀lú rẹ̀ láìpẹ́ yìí. Lásìkò náà ló mẹ́nu bà ohun tó fa ìjà láàrin òun àti Ìyábọ̀ Òjó, tó sì ní òun ti ṣetán báyìí láti ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́ gan-an. Ló bá ní òun kọ́ lòun gbé ìtàkùrọ̀sọ tí òun ṣe nípa Ìyábọ̀ pẹ̀lú ẹnìkan jáde tó fi dé ọwọ́ Gistlover, tí Gistlover sì fi gbé e jáde. Ó lóun kò mọ ohunkóhun nípa rẹ̀. Èyí làwọn èèyàn gbọ́ tí wọ́n fi ń sọ pé ojú ayé lobìnrin náà ń ṣe. Wọ́n ní ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ láti bí ọdún 4 sẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ wá jáde báyìí tó ń ṣèfọ̀rọ̀wérọ̀ ẹlẹ́sìnrìn. Wọ́n láwọn ò ráàyè yẹn mọ́ o. Àwọn èèyàn ń ṣàjọyọ̀ Queen Mother ní báyìí, àwọn ò sì fẹ́ kí ẹnikẹ́ni fi ohunkóhun ba ayọ̀ náà jẹ́. Àwọn kan tiẹ̀ ní nítorí àwọn àṣeyọrí tí òṣèré yìí ń ṣe báyìí ni ọmọbìnrin náà fi fẹ́ fọgbọ́n jó padà sọ́dọ̀ rẹ̀. Wọ́n ní kí Ìyábọ̀ Òjó má dá a lóhùn, Kó sì má fún lésì kankan, kó sì má bàa ní nǹkan kan pọ̀ pàápàá.